Ògúndìjì o! Ọkùnrin gbọgbọgbọ bí ọjọ́ kan rí, ó fi wájú dígun, wọ́n fẹ̀yìn dígun. Àwa bàbá délé oògùn ló jẹ́ kaniláyà. Jagunjagun tí ń tọ́jú báyìí, ìbọn lọ́tún ìdá lọ́sì. Ògúndìjì o! Ọkùnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ọjọ́ kan rí.
Jagunjagun, oògùn oògùn la fi ń jagun. Ẹ káàbọ̀ sílé ológun, ilé olóògùn. Ìwọ tani àti tani níwájú tani? Ìgbín mẹ́sàn-án ni mo fẹ́ jẹ, ìgbín mẹ́sàn-án.
Ẹ káàsán sá o.
Ẹ káàsán o. Ẹ káàsán sà.
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ọlọ́run Jehova kí ó gbàdúrà fún yín.
Àmín sà.
Kẹ́ ẹ rọ́nà àbáyọ.
Àmín Jésù.
Ẹ ní ṣe é mú.
Àmín.
Ọmọ aráyé ò ní rí yín mú.
Àmín Jésù.
Àánú fọhùn. Ògo bú jáde. Jésù Olúwa wa. Ẹ pẹ̀lẹ́. Ìwòsàn àbí ìdáǹdè, èwo lẹ bá wa?
Ah, actually daddy, ó ti ń dàbẹ́ ni pé ẹ̀yin lẹ nídìí dáǹdè yẹn sà.
Kí ló dé?
Nítorí mo ti wà níbẹ̀ yẹn, ó ti ṣe díẹ̀ tí mò ń wò yín tẹ́ kàn ń ṣe ọrùn báyìí. Ah, mo wá wò pé ṣé daddy ní yírùn yírùn ni àbọ̀n kókọ́lí.
Bàbá ẹ̀ lè kókó lì àbí kan dààmú ẹ̀ ni.
Yes now, nítorí àwọn prophet tó kù tí mo mọ̀, inú kó máa ka Bible tàbí kó máa gbàdúrà, kó máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀run ibà ẹ̀ ń dá ṣeré láì sọmọ kékeré. Tàbádẹ́ ò dáadáa ń sìn, ẹ fẹ́ máa ṣe bí bọ̀bọ̀ Ògúndíjì nínú jagunjagun.
Kúrò méjì àbí kan dààmú ẹ̀, ó wà òkè ni. Nonsense, mò ń dá ṣeré. Gbàtà àjẹ́ níná, àwọn NEPA náà tí ó fún wa ná ni. Ojú ẹ̀jẹ̀ wà bọ́rin. Bẹ́ẹ̀ni kí n practice nǹkan tí mo wò last. I have to rọ ológun lolúwa, Olúwa ni orúkọ ẹ̀. Ìwọ ni.
Ògúndíjì o!
Oh.
Ẹ̀ ń sinmi ni abẹ́ ń sí èrè?
Ó sì èrè ni. Ah! Ah! Mo lóògùn o! Oògùn burúkú wà lọ́wọ́ mi o! Ah! Ah! Ah!